Kò sẹ́ni tó lọ́rọ̀ Aláàfin lẹ́nu yín ní gbogbo yín. Ìwọ kẹ́nikẹ́ni tó bá fẹ́ sọ̀tàn Aláàfin lórí Facebook, lórí TikTok, lórí Instagram, kọ́kọ́ sọ̀tàn bàbá ẹ̀.
Ẹ bá mi share fídíò yìí kó kan bàbá Portable lára. Ẹ share kó kan bàbá ẹ̀ lára. Wọn ní bú bàbá tiwa ká wá lajú lẹ́ka máa wò yín. Ẹ wo bàbá Portable, bàbá ń fagbó, ọmọ ń fagbó, àṣewérè wá di méjì lọ́dẹ̀dẹ̀. Bàbá fàkó láàyè, ọmọ yọ kóńdó. Bàbá Portable, bàbá amúgbó.
Ló jẹ́rìí ọmọ Ìbàdàn.
Ẹ kìlọ̀ fọmọ yín. Ọlọ́run ti ṣe tó fẹ́ ba ayọ̀ ẹ̀jẹ̀, Ọlọ́run fẹ́ pa Portable rẹ̀. Ẹ̀dẹ̀ ń wòran ògo ìdílé yín, ó dẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀, ó fẹ́.
Mo ti sọ́ọ̀rì àwọn kan ní nílùú Saudi kò sájà, ajá wà ń bẹ̀. Àwa fojú wa rájá. Àwa tá a lọ sí Mẹ́kà lọ́dún náà lọ, àwa bíi mẹ́jọ ni wá. A fi ojú wa rí ajá bí ta ti mu mẹ́tì báyìí. Mẹ́tì yẹn wọ́n rí yáàdì ni. A rí ajá tó ń lọ tó ń bọ̀ nílùú Mẹ́kà. Tẹ́yìn kan dẹ̀ ń wò tẹ́ tó yẹ pé mùsùlùmí ẹni tájá bá ti kọjá lára yín ẹ̀ lè kírun. Àwọn yẹn dẹ̀ ń kírun.
Màrúfù àbí?
Ẹ wo náà.
Bọ̀dá Mọ̀rúfù.
Ẹ wo máa yìí.
Ṣẹ́rẹ́ tẹ́ ń wo lójúmọ́ máa wòran nìyí. Mo fi Ọlọ́run bá mo fi bẹ gbogbo ẹ̀yin tẹ́ bá máa ń wo ẹni náà máa ń ṣe program ní orí Facebook dáadáa. Mo fọ Ọlọ́run bá bẹ gbogbo ẹ̀yin tẹ́ bá wo program wọn. Ẹ má fojú mùsùlùmí wò wọ́n mọ́ o. Ara àwọn mọ̀dàrú mùsùlùmí, ara àwọn kazongo kazongo yéye tó wà nínú Ìsìlámù, ara wọn nù o. Ara àwọn kazongo nínú Ìsìlámù, àwọn ilẹ̀.
Mo fẹ́ kẹ́kọ̀ọ́ gbọ́ kẹ́kọ̀ọ́ rí ni o. Ṣé ti rírò àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn? Ṣe rí ngbà míì téèyàn bá jókòó, tá a bá múra mùsùlùmí ó kẹran, tó o bá wọ jàlábíà ó ti wà ní wàhálà, táwọn obìnrin bá wọ jáàbù wọ́n wà wàhálà. Ìmúra dẹ̀dẹ̀ ń sọ yìí kò ṣe pé ìmúra mùsùlùmí ni, ìmúra àwọn Saudian ni. Àwọn Saudi tó ní ẹ̀sìn gangan, ìmúra wọn ni. Wọ́n ti sọ, mo ti sọ́rí àwọn kan ní nílùú Saudi kò sájà, ajá wà ń bẹ̀. Àwa fojú wa rájá. Àwa tá a lọ sí Mẹ́kà lọ́dún náà lọ, àwa bíi mẹ́jọ ni wá. A fi ojú wa rí ajá bí ta ti mu mẹ́tì báyìí. Mẹ́tì yẹn wọ́n rí yáàdì ni. A rí ajá tó ń lọ tó ń bọ̀ nílùú Mẹ́kà. Tẹ́yìn kan dẹ̀ ń wò tẹ́ tó yẹ pé mùsùlùmí ẹni tájá bá ti kọjá lára yín ẹ̀ lè kírun. Àwọn yẹn dẹ̀ ń kírun. Ọ̀pọ̀lọpọ̀ ibi tá a gbẹ ẹ̀sìn sí. Ṣe rí ọmọkùnrin tó sọ̀rọ̀ yìí? Ṣe rí ọmọkùnrin tó sọ̀rọ̀ yìí? Mo sì ń bá àwọn kan pò because nítorí pé tí a bá máa fa defamation of character fún àwọn èèyàn, àwọn èèyàn ò ní máa sit right. Ó ti yé yín náà. Mo rí picture mi yẹn, wọ́n bá send ẹ̀ sí mi. Ó ní ẹ kọ́ máa wo ọmọkùnrin yẹn kò ń ṣe mo ó láwọn èmi wà nù àwọn kàṣogo mùsùlùmí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé jọ́dá tí ń rorúkọ mi bí ẹni tí mo kọ àáfàá Ààrẹ Almaroof? Ibùn kan bí ṣe jẹ́ aláàjì, mi fi aláàjì Almaroof sórí kinní mi tó ti yé yín. Bọ̀ ṣẹ́ dí àwọn tá a ní ní ilé ayé yìí, ọ̀pọ̀lọpọ̀ orí wọn ò pé. Àmọ́ mo wá fún wọn ní o. Mo bọ́ sórí WhatsApp, wọ́n fún mi WhatsApp ẹ̀. Lára àwọn tó ń ṣe náà ni àwọn èèyàn tẹ́ bá wo comment abẹ́, ó yẹ kó nǹkan kan fúnra rẹ̀ kó lọ delete ẹ̀ kí n tó sọ̀rọ̀. Mo wá pè, mo wá fún wọn ní. Ìgbà tí mo fún wọn ní tó rí bí ṣe sọ̀rọ̀, ṣẹlẹ̀ mọ̀ pé tínú bá ń bẹ́ mi, èmi máa sọ̀rọ̀. Kò sí èèyàn náà tó lè gbéná kárí nílẹ̀ Nàìjíríà lẹ́nìí níbi tá a bá dé yìí. Tá a bá ń bọ̀wọ̀ fáwọn kan, bọ̀wọ̀ fún wọn ní o. Kì í ṣe pé bóyá èèyàn kan lẹ́nu o. Ẹnu téèyàn máa ní ẹ̀mọ̀ pé mo sọ, ìwọ tó o bá máa lẹ́nu láti bọ́ ọmọ Ọ̀yọ́, ọmọ Ìbàdàn, ọmọ ìlú Òkè Pò, ẹnu ẹ gbọ́dọ̀ mú dáadáa o. Ẹ wá rí i pé tó bá wá kọ ọmọ Ìbàdàn tó kọ ọmọ Ọ̀yọ́, ẹ rí i pé ìjà ẹ máa ń lágbára gan. Àwàjọ tẹ̀ síra wa lójú ni. Àmọ́ tó bá ti ń di ọmọ Ọ̀yọ́ sọmọ Èkó, àbáwọn kan tí wọ́n ti ẹ̀ mọ bó ṣe ń gbé Yorùbá kalẹ̀ tó máa wá bá rú wa. Mo wá fún wọn ní ẹni tèmi tó tọ́, ó ti delete ẹ̀. Bọ̀ mi tí ì fẹ́ dáríjì nítorí pé mo fẹ́ gbé ọ̀bọ yẹn lọ court. Ṣé wá di ẹjẹ́ ń kó mẹ́ẹ̀ part kan nìyẹn. Mo kàn fẹ́ kẹ́ mo fẹ́ fún yín ní àwọn clue pé tí Ààrẹ Àmàrúfù bá ń sọ̀rọ̀, tẹ́ bá ráwọn kan tó jáde bí lady kan tó jáde tó ní 2019 ni mo ti ń jáde fún un, wàláì di èní lady yìí kò rí proof mú jáde o. Ìwọ tó bá ṣàníyàn jáde fún 2019 tó dẹ̀ fẹ́ jáde fún later sooner, wàá tọ́jú kinní yẹn. Níbo ni mo ti ráyè àyè wàá dà pẹ̀lú nǹkan tá à ń ṣe yìí? Ẹ bá mi ṣe àkíní. Ṣé wàá rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lórí Portable? Portable ọmọ Alálọ́mí, second time èmi ìforúkọ ẹ sí lọ́tẹ̀ yìí o, but second time tí máa jáde fún ẹ lélẹ̀. And this one is going to be okay. You saw the video. Ṣe rí tẹ́ ẹ bá ti rí, okay, ẹ̀yin náà rí ajá. God bless you Fọlárìn. Mo rí ajá ní Mẹ́kà, but àwọn àáfàá wa Tí wọ́n ń ka ẹ̀yìn Kùránì, ẹ̀yìn Kùránì ni wọ́n ń kà, tó ń ka ẹ̀yìn Kùránì, tó bá bọ́ síbẹ̀ bá wọ́n ní nǹkan báyìí ni wọ́n rí. Bọ̀ àwọn àáfàá tó ka Kùránì correct tí a lè fi tún ẹ̀sìn ṣe, wọn ò sí láyé mọ́. Àwọn kọ̀ọ̀kan ló wà tí ó lè jẹ́ pé à ń gbọ́rọ̀ wọn. Ẹ máa wo bàbá ìmáàmù Ìlọrin, ṣé àáfàá Ìlọrin náà máa pe bàbá yẹn? Bàbá yẹn máa ń ṣe ẹ̀yà rẹ̀ sọ̀rọ̀ mọ̀. My best àáfàá ni ṣé wọ́n mọ̀ Musa, gbogbo ilẹ̀ mọ̀. Tó bá ṣe wá sí, kò síbẹ̀ ṣe máa wà ń wà sí ọmọ Musa tí Islam ò ní wù yín wọ̀. Bọ̀ kó ṣe àwọn àáfàá ẹwọ́rú eléyìí sìn, ẹwọ́ eléyìí tó ṣẹ̀ṣẹ̀ tó ro tó lọ dúró sílé àlàpà tó ń bá èmi sọ̀rọ̀. Bọ̀ tí bá wá mú kinní yẹn, ẹ̀yin náà ẹ wò, ẹ wò bọ̀bọ̀ yìí, tí bá wá mú ọ̀rọ̀ yẹn tí mo fàágùn wọ́n á ní torá rẹ ní chẹ́ńjì lọ́wọ́, ó fọwọ́ agbára mú. Mi ò mọ̀ rí o, mi ò rí rí o. Mo kàn fi bọ̀bọ̀ yẹn fún yín ní clue ni. Let's go straight to the point. Number one, mo rí gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ o, gbogbo ẹ̀yin blogger sọnù, gbogbo ẹ̀yin tẹ́ ń jáde lórí ọ̀rọ̀ Dami àti Portable. Let me just tell you guys something. Ṣe rí àwọn kan sọ̀rọ̀ tó ní sense díẹ̀, tó yẹ pé ọ̀rọ̀ wọn mú sense dání, bọ̀ àwọn tí sense wọn ò pé, wọ́n sọ tẹ́bárẹ́ lómi yìí sọ̀rọ̀ bíi pé ó ti ń dúró de kí nǹkan ápù kó tákù Aláàfin. Mo rí brọ́dà mi kan náà jáde, ó ní tẹ́ bá fẹ́ kí n sọ̀rọ̀ máa sọ. Ó mọ anything pa Aláàfin o, mi ò ní láti dárúkọ o. Ó mọ anything nípa Aláàfin wípé bí ẹ̀yin bí bàbá ṣe fẹ́ kẹ́yìn bàbá kẹ́yìn òun rí ló ṣe ṣe. Báwo lẹ́yìn bàbá àti yín ṣe rí? Ṣé mo kọ́kọ́ tó bá ń yà mí lẹ́nu ni pé ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kò jẹ́ nǹkan, àwọn kò jẹ́ nǹkan tó yẹ pé wọ́n ò lè, ìwọ tó o bá ti lè sọ̀tàn bàbá ẹ ní orí Facebook, kò ń ṣe institution kan lẹ́ ń bá wí, kò ń ṣọ̀yọ́ ọ̀rọ̀ tẹ́ ń ṣe, Ọ̀yọ́ kan lẹ́ ń bá wí, odidi institution kan lẹ́ dúró lé lórí. Kò ń ṣe pé àmì, kò ń ṣe pé Aláàfin. Àmọ́ torí pé àwọn Ọ̀yọ́ quiet tẹ́lẹ̀, adákẹ́, à ń fẹ́ wàhálà. Tẹ́ ẹ bá fẹ́ ọmọ Ọ̀yọ́ lọ́kùnrin, ẹ máa fẹ́, máa gbádùn ẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ ọmọ Ọ̀yọ́ lóbìnrin tó dáa, tẹ́ ẹ rí gidi fẹ́, ẹ máa fẹ́, máa gbádùn ẹ̀. Láwọn ọkùnrin, a máa tọ́jú ìyàwó. Ẹ má wọrí o, ẹ lò, a lè fẹ́ méjì, a lè fẹ́ mẹ́ta, a lè fẹ́ mẹ́rin, bọ̀ a máa ń tọ́jú ìyàwó. Ẹ tó bá lè fẹ́ ọkùnrin, á tọ́jú ìyàwó ẹ̀. Ṣé wá rí ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin èèyàn tẹ́ ẹ wà láyé tó jẹ́ pé ọ̀rọ̀ Portable àti Dami jáde, àà gbogbo yín, àwọn kan ní olóṣó lọ́lọ́ ṣe ọmọ ń bá ẹ ṣe ẹ̀yẹ, ọmọ yẹn ò ṣolóṣó, nítorí pé a ti wádìí ọ̀rọ̀ ọmọ fúnra rẹ̀. Ó ní Portable, kí Portable jáde kó debunk ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Wàláì, tó bá debunk ẹ̀, tí mi ò bá gbé Dami wá sórí show, ẹ pè mí ní ọmọ àlè. Ẹni bàbá mẹ́fà, ìyá kan ló bí mi. Tí mi bá gbé Dami wá kó wá sọ̀rọ̀ ń bì, torí ọ̀pọ̀lọpọ̀ àyín tó rí yín ò pé, ẹ̀yin tí náà torí yín tó ti fò dànù. You guys are just talking, ẹ kàn ń sọ̀rọ̀ anyhow. Ẹ tí ẹ wò pé ah, èèyàn ló bí ọmọ Dami yìí, èèyàn ló bí Portable, bọ̀ ìwà Portable jọ ìwà ẹranko. Kò sí ẹni tó máa ní irú Portable yẹn. If you, ìwọ tó bá start tó gbọ́ bí ọ̀bọ yẹn ṣe ṣe wérewère yẹn, wàá mọ̀ pé it's not tó bá tẹ̀ ń ṣe wérewère lórí music ẹ̀, that one is apart. Tó tún wá ń ṣe wérewère lórí wípé òun fẹ́ yàn, ẹ wo bó ṣe bọ́ta ọkùnrin, mo do mo do mo do, àtúndì ó fẹ́ pa mí ni, ó fẹ́ pa mí ni, mo ṣe kíní kan sọ̀rọ̀ nìyẹn. Olórin mélòó? Àfi tí ẹ̀yin èèyàn tẹ́ bá wà níbi tẹ́ bá fẹ́ ṣe èké lókù. Bẹ́ẹ̀ ni wèrè kọ́kọ́ sábẹ́ comment, ó ní kémi bọ́ọ̀tà, wèrè náà máa rí mímí block ẹ o. Ó ní kí ló dé tèmi ò jẹ́ kí àwọn ọmọ Aláàfin wá gbìjà Aláàfin? Àwọn ọmọ Aláàfin ò ní gbìjà Aláàfin, àwa gangan lọmọ Aláàfin. Tó ti yé yín? Torí tí ẹni tí bàbá bá fi okó díẹ̀ bá bọ́ta bu bọ́ta sọ̀rọ̀, ọ̀rọ̀ tẹ́ ẹ máa sọ náà lẹ ti ń sọ sí wa yìí. Ṣé wàá fẹ́ gbọ́? Ọmọ ọmọ Ládìgbòlù lèmi lọ́yọ̀ọ́lé. Tó ti yé yín? Ìdómògúndẹ̀ ni mí, Akínlàjà ìdóde. Ẹni tó bá mọ ìdóde, ẹ lọ wádìí ìdóde kẹ mọ irú ìtàn táwọn bàbá ńlá bàbá tèmi ní lọ́yọ̀ọ́. So ìwọ tí bàbá ò bá nítàn ní ìlú ẹ, má máa wá bọ́ta kó máa bẹnu àtẹ́lu Aláàfin. Ẹ sínwín ni àbẹ́ ṣe èrè. Ẹ lọ wádìí mi dáadáa, ilé tèmi ò ní ṣíṣì rárá. Tó o bá ti dọ̀yọ̀, wàá máa wo ààfin lọ́ọ̀kan báyìí. Tẹ́ ẹ bá ti gbé yà, tó bá bọ̀ láti òde, tó bá ti yà sí left, tó bá ti dé iwájú ọjà gángan báyìí, iwájú ọjà kẹsàn lẹ bá ti yà sílé lèmọ́mù. Tẹ́ bá ti wọlé lèmọ́mù, ẹ lọ sàlẹ̀, ẹ bèrè dóde wá filé wa hàn yín. Ẹ lè débẹ̀. Ṣé mo kó lórí búkú bẹ́ẹ̀? Portable ti ní àní POP lọ́yọ̀ọ́. Just look at that nonsense talk. Òun bá girlfriend ẹ jà because o ò lè pé kí náà pé o ò lè ever pé Dami níyàwó ẹ. Bẹ́ẹ̀ ni Onímọ̀ yẹn sọ fún yín pé ọ̀rọ̀ yìí mò ń padà bọ̀. O ò lè pe Dami níyàwó ẹ̀. Number one, ò sanwó orí ẹ̀. Number two, gan ẹ̀jọ́ gbé, ó gbalé fún ni. She's not even your wife. Ó kàn gbalé fún kó máa lọ gbé bẹ̀ ni. Ẹ̀jọ́ gbé. Ṣó ti yé? Tó bá jẹ́ pé ẹ̀jọ́ gbé, tó yẹ pé ó gbalé yẹn fún, tó bá mọ̀ pé o fẹ́ fẹ́ ọmọ yìí, ó yẹ kó o fi síbi tó o fi ìyàwó ẹ̀ sí. Ṣó yẹ yín? Then ó wá gba ilé fún òun torí pé o ò lè jẹ́ kó jọ wà. Ṣe bó o nílé wáyé tó o ṣe fi síbẹ̀ kó jọ máa rí àwọn méjèèjì pọ̀ tó gbalé fún? O wá ń pọmọ lólóṣó. Tó bá fẹ́ gbọ́kùnrin wálé, ṣé kò ní gbọ́kùnrin wálé ni? Ìwọ fúnra rẹ̀, ọmọ yẹn lọ sílùú àwọn Arab country. Ibi tí mo fẹ́ kẹ́ gbọ́ nìyẹn. Kẹ́dẹ̀ ẹ screenshot ibẹ̀ yẹn, kẹ́ gbọ́, kẹ́ pín kiri. Ìkan tí ọmọ yẹn sọ, ọmọ yẹn lọ sí ìlú Arab. Lóòótọ́ ó ti jẹ̀bi pé ó dé ti Portable, èèyàn ní Portable bọ̀, ẹranko ni lọ́dọ̀ ọ̀rọ̀ àwa. Àwa dẹ̀ ń dúró dé nítorí pé eléyìí tó ṣe yóò ti jẹ́ tán. Ó bú Ìbàdàn, ó bọ̀yọ̀, ó dẹ̀ fẹ́ máa kọni ní Nàìjíríà. Onífújì wo, onífújì wo, oníjùjú wo ni ò ní ló máa lóun fẹ́ kọni tó máa bú Ọ̀yọ́ State in general? Ó rí pé ó ti jẹ́ tán. Sáwọn ará Èkó nìkan ló fẹ́ gbọ́ ẹni? Ṣé ń gbọ́ mi? Ó wá lọ, ìwọ ló san return ticket ọmọ yìí. Mo fẹ́ kẹ́yìn tẹ́ ń dájọ́ kẹgbọ́ bó ṣe ń bọ̀ wá fún gbogbo ẹ̀yin onítùkùtù o. You pay the return ticket of this lady. Ó san 700,000 láti san return ticket ẹ̀ pé kó máa padà bọ̀. Ọmọ yẹn ti make move now. Ẹ̀yin èèyàn, má gbẹ̀ṣẹ̀ rárá. Ẹ mọ̀ pé mi ò ń sí ní kó bàjẹ́. Tó bá jẹ́ ọ̀rọ̀ obìnrin ni, mo máa ń gbìjà àwọn obìnrin gan bọ̀. Tó bá ti ṣe kọjá àyè wọn náà, èmi náà máa tẹ̀ sí wọn lójú. Èmi ò kíà. A máa rí wèrè kan tó yẹ pé ó sì máa wá mú bad comment wá, tó yẹ pé ọ̀rọ̀ tá à ń sọ yẹn, ọ̀rọ̀ ẹ̀yìn, etí ẹ̀yìn náà máa fi ń gbọ́ ọ̀rọ̀ ni. Mo fi máa sọ fáwọn èèyàn yìí pé ẹ gbọ́ ọ̀rọ̀ mi dáadáa, ẹ gbọ́ mi yé o, ẹ gbọ́ mi yé. Kì í ṣe pé bóyá ká sọ̀rọ̀ kẹ́ twist ẹ̀. Àwọn ọ̀rọ̀ téèyàn wo sísà náà yàtọ̀ sọ̀rọ̀ Yorùbá tẹ́ ẹ gbọ́ dáadáa téèyàn sọ tó dá lẹ́nu. Ẹ̀yin tẹ́ ẹ gbọ́ Yorùbá, ẹ máa máa bárò àwa sọ̀rọ̀, ẹ máa tákùrú àwa tó jẹ́ pé bíbí láti bí àti ilẹ̀ àtòkè wa, Ọ̀yọ́ ni wá. So tó àwa lẹ́yìn, ẹ kàn ń rọ̀nù má tún yín ṣeré. Àwọn kan mo dẹ̀ dúró, mo mọ̀ pé àwọn kan ń wá mi bọ́jẹ́ ìsọ̀rọ̀ yẹn tán, mo máa fún àwọn náà lọ́rọ̀. Àsìkò tá a wà yìí, téèyàn bá gbé wèrè wá, à wèrè á ṣèyálà ya ẹ̀ àádúró tán fún ò léèbù mi kankan. Níjọ́ tá ti sọ pé your story is loaded, ẹ̀ rí story mi kankan tó lòdù torí pé mi ìfàdíyà. I was born in Ọ̀yọ́, I was raised in Surulere. Ẹ lọ tọpinpin, wọ́n á sọ fún yín pé that guys mi ń tọ́jà, mi ń kọjá yìí. Àmọ́ tó bá wá, à ò lè lọ láì gbèsè ọ̀rọ̀ o. Ọmọ ọ̀sán lèmi, ọjà náà bí mi sí. Ẹ mọ̀ pé máa ń tẹnumọ́ fún yín, èmi ò lójútì. Tí n bá wá respect yẹ, mo fún ẹ lójútì ni. Ọmọ yìí wá wá láti ìlú yẹn, mo ti gbàgbé ìlú tó pé, ẹni tó bá rán mi létí. Ọmọ yìí wá wá, ó san 700,000. Portable bọ́ta kò debunk ẹ̀ tó ló sọ pé ó gbé ọmọ yẹn lólóṣó. So let's put it straight. Ó níbi kan tí Dami ti ṣe ẹ̀yẹ́ kó tó di pé tó ní à olóṣó lọkọ mi fẹ́ mi. Mo pè é, mo bí. Ó ní Aláàjì, àwọn kan fi yẹn ṣe ẹ̀yẹ́ ni. Ó ní Portable pay my fees. Tó bá yẹ kó dóhùn rí ni, tó ti dóhùn tẹ́lẹ̀, so máa ní ó máa ra return ticket. Tọmọ ti make move. Ẹ̀yẹ wo bó ṣe cut ìgbésí ayé ọmọ yẹn. Ọmọ ti make move ẹ̀, bóyá ó máa rí ṣe lọ́n, bóyá kò ní rí ṣe lọ́n, who knows? Bó ó cut ìgbésí ayé ọmọ yẹn di pé ó lóun like, ó dẹ̀ bẹ́ẹ̀ chat normally gẹ́gẹ́ bí ọmọ kékeré. So ẹ mọ̀ mi tún ní blame ọmọ yẹn pé kínní bọ̀, èmi sọ́sẹ̀ kò ṣerú Portable yẹn láyé. Ó lè lówó lọ́wọ́, kò ní talisman tó dáa, kò ní any reputation, kò ní kò lólùbáwí. Àwọn bàbá ẹ̀ gan ò kọ́, àwọn òbí tó kọ́ wọn, àwọn òbí tó bí wọn ò kọ́, àwọn sponsor tó ní, àwọn kí ló máa ń pè àwọn tó máa ń bí super ṣé super, mo fẹ́ rántí, mo fẹ́ àwọn tó jẹ́ pé wọ́n lè fún ní àwọn adviser ẹ̀ gangan kò gbọ́rọ̀ sí wọn lẹ́nu, because if this guy listen to the advice, boy yìí ò ní bọ́ta. Boy yìí ti ń di wèrè díẹ̀díẹ̀. Ẹni tó dìídì lọ kó òòṣà nílé àwọn olóòṣà, tí alóòṣà náà bọ́ta mo ní lọ́wọ́ tó ní Portable wá kó òòṣà lẹ́yìn àwọn. Irú ilé ayé wo nìyẹn? Ẹ wá mú ọ̀rọ̀ tí ò tó ọ̀rọ̀, gbogbo yín wá ń bọ́ta, ẹ wá ń yọ síbí, ẹ wá ń fa láàfin kọ́bọ́dì. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ́ ẹ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ̀rí kàn ń pa mí ni, torí mo máa wo àwọn míì, wọn máa ṣègbéraga. Àwa yìí kò ṣègbéraga, àmọ́ wọ́n tó o bá ti fẹ́ kán bú ẹbí ṣe máa ń sọ, má wàá sọ online, wọ́n máa bú bàbá ẹ, wọ́n á bú ìyá ẹ. Nígbà tí ẹ bá wo orú mi tí mò ń jẹ odidi oúnjẹ ẹjọ́ 3, tí mo gun mọ́tò tó wù mí, Tí mo níyàwó, tí mo láwọn ọmọ rẹpẹtẹ, táwọn ọmọ mi ń ṣe dáadáa nú ayé, tí mo ń gun mọ́tò, tí ìyàwó mi gun mọ́tò, táwọn ọmọ mi ń gun mọ́tò, tí mo ń gbélé, tí mo ń fẹlá, kí wàá worú mi kó bá pè mí lólórí burúkú. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ta ló lórí burúkú nínú èmi àtẹni tó bá burú wa? Ẹ fi ọgbọ́n gbọ́rọ̀ mi, ẹ̀yẹ̀yàn, ẹ dẹ̀ bá mi share, torí èní ni Sunday. Mo mọ̀ọ́mọ̀ dúró de time yìí kí àwọn èèyàn lè, gbogbo àwọn tó bá lọ́ọ́ fi iṣẹ́ wọn ti darí sí Nàìjíríà, because ẹ má jẹ́ n pa fún yín, Nàìjíríà, Nigerians, àwọn náà wo show mi jù, and mo dẹ̀ wà happy gan, inú mi dẹ̀ dùn, mo dẹ̀ gbé gbòòsà fún gbogbo yín. God bless you all. Tó ti yé yín, Ọlọ́run máa wà pẹ̀lú yín. Ọmọ yẹn nígbà tó ń dé, báwo lẹ ṣe bẹ̀rẹ̀ nìyẹn? Ó ló máa lòun lálùdákú gbà míì, òun ò ní lè mí. Ìgbà míì á lòun tán, á bẹ̀ òun, ó wá dàbí lùmí dómi, lùmí dómi ló fi ń ṣe, because mo sọ fún olóorí pé tọ́ọ̀gì lẹ́ni tó lọ fẹ́ tọ́ọ̀gì nígbà tó jí márúwá lọ́jọ́ ọjọ́ sí okó àti kìíní ẹ̀ wà ń bí báyìí, wọ́n ti tún resend ẹ̀. Ó lè rí obìnrin fín kó o rò pé o lè escape ẹ̀. Tá a bá rẹ́ni tó sọ pé kó padà sílé, dámì ò tó bẹ́ẹ̀ kó padà sílé, wọn bí dá àjẹtán lélẹ̀ tó jẹ́ tán. Ẹni tó ń bèèbú, ó lè fẹ́ apologize fún àwọn ọmọ Ìbàdàn, Ọ̀yọ́ State in general. Ó bọ́ bẹ́ẹ̀ lẹ́yìn tó tún sọ tó tún ní ẹ ní gbogbo ilé páànù wọn ni wọn ò ní kíní Portable sórí ẹni tó bá fún ẹ ní iṣẹ́ ní within Ọ̀yọ́ State, olórí ọmọ àlè ni wọn. Torí mi mọ nǹkan tó ń kọ akàn fi ẹ́ káàṣì kúrúsù, torí pé bó ṣe máa ń frita àwọn orin ẹ̀ náà, ó dẹ̀ ṣe record, ó kàn ṣe frita 5 30 seconds. Ṣé ẹ̀ ló fẹ́ fi jẹun ni? Kàbírà voice ẹ̀ ń wọ bí o. Ṣé ẹ̀ ló fẹ́ fi jẹun ni? Ẹ wo gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Èèyàn téèyàn bá wà tó bá wà láyé yìí, gbogbo àwọn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ tí mo fẹ́ tún repeat, gbogbo àwọn olórin bíi titi ẹ̀, nǹkan mélòó náà ṣe, mélòó lẹ rí inú wọn? Àwọn onífújì bá ṣe ń bára wọn jà tó gan, ẹ lè rí kó onífújì máa rìn ní títì kó máa léèyàn kiri. Wọ́n tún send fídíò kan sí mi, bọ̀bọ̀ ìwọ white white ṣe ló tún báyàn jà ló ń le. Ṣé ẹ fẹ́ gbọ́ págùn da bọ̀bọ̀ yẹn láàmú o? Ẹ̀yẹ yẹn kọ̀ rò pé wà òkè ni. Ọlọ́run má jẹ́ ṣẹ́rí àdúrà tí mo gbà fún ni pé Ọlọ́run má jẹ́ kó lọ dáná sí rẹ̀ lọ́rùn. That's number one. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run má jẹ́ kó lọ bá òtún yẹ pé ibẹ̀ ló máa hẹ̀dẹ̀ mí ẹ̀ sí. Ẹlẹ́ẹ̀kẹta, Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé career music ẹ̀ ibi tó ti máa bàjẹ́ lélẹ̀. Ta ló ràn ẹ́ lọ́wọ́ tó sọ̀rọ̀ ẹ̀ dáadáa rí? Bó lọ lóyìnbó, wàá ná rí ipò ẹ. Bó kọ ní Canada, wàá bá wọn jà. Ó kọ ní London, wàá bá wọn jà. Ó wá sí Amẹ́ríkà, wàá bá wọn jà. Ó lọ sí South Africa, wàá bá wọn jà. Irú ìgbé ayé wo nìyẹn? So ẹni tó gbé ẹwọ́ ò fẹ́ kó rí nǹkan kan. This guy tó wà sí ẹ, ó wá sí Amẹ́ríkà bíbo ló tiẹ̀ wá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n máa ná fẹ́ bá ya fọ́tò ló máa di wèrè tó ní kọ́ mú wá kọ́ tó bò ya fọ́tò. Ta ni ẹ, Portable? Who are you? Mò ń rí lè wá ẹ gan. Ẹ̀yin tẹ́ bá ń tilẹ̀ yìí, ẹ jẹ́ kó jáde. Ọ̀rọ̀ ẹ pọ̀ ńlẹ̀ gan, ọ̀rọ̀ ẹ pọ̀ ńlẹ̀. Mo ti sọ, àwọn ò ready láti ba career ẹ̀jẹ̀ tó rà nírú ẹ nílé. Ẹni tí mo bá sọ̀rọ̀, ẹgbẹ́ ẹni àbí kò jù lọ díẹ̀, ó ti yé yín. Àdẹ̀ ní gbàdúrà kó bàjẹ́ fún ẹ, but wọ́n gangan má gbàdúrà kó bàjẹ́ fún ara ẹ. Ṣé wàá rí ẹ̀yin? Mo ráwọn ìyá mi o, àwọn ìyá lóríṣiríṣi, àwọn màmí aborí má bọ̀ wá, àtàwọn bàbá mi kan náà, àwọn ṣé mo ní bàbá mi, àwọn brọ́dà mi táwọn náà sọ̀rọ̀, àtàwọn mọ́mì wa náà tó ní kálukú wọn sọ̀rọ̀. Ó ti tó time yìí, instead kẹ́ ẹ bá èèyàn wí, torí mo máa wo báwọn Yorùbá ṣe máa ń gbé ọ̀rọ̀ ṣe fẹ́ ń sọ̀rọ̀, ọ̀rọ̀ wà lẹ́nu mi. Kò sẹ́ni tó lọ́rọ̀ Aláàfin lẹ́nu yín nínú gbogbo yín. Ìwọ kẹ́nikẹ́ni tó bá fẹ́ sọ̀tàn Aláàfin lórí Facebook, lórí TikTok, lórí Instagram, kọ́kọ́ sọ̀tàn bàbá ẹ̀ náà. Tó bá ti sọ̀tàn bàbá ẹ̀ fún wa, yes, kò sí nǹkan tó fẹ́ sọ nínú Aláàfin tá à ní gbọ́. Kọ́kọ́ mú ìtàn bàbá ẹ̀ síta náà. Ah, Aláàfin ló wá kéré nú ayé, kò sẹ́jọ́ lọ́wọ́ yín o, kò sẹ́jọ́ lọ́wọ́ yín. Àmọ́ eléyìí tí Portable ṣe yìí, òun ló máa fi ṣe àṣemọ́. Ikú kọ́, àrùn kọ́, torí tá a bá ti bá sá fún yín lẹ́tà, most especially ẹ̀yin tẹ́tẹ́ wà Nàìjíríà yẹn, ẹ̀yin gógógógó ẹ̀ lówó ẹjọ́ ńlé, ẹ̀ lóògùn àrìnyà. Tó bá wá ní wọ́n wáyé, ẹ̀ wá máa sá kiri, ẹ bá kárí àyín jẹ́. Ẹ jókòó lórí iṣẹ́ tẹ̀ ń ṣe, kẹ́ máa jẹ mùdùmùdù yín. Ẹ má dá sọ̀rọ̀ Aláàfin. Tẹ́ ẹ bá ti lè control Portable, tẹ́ ẹ dẹ̀ lè control Dami pé báyìí ni èèyàn máa ń put nǹkan sọ́tún pé ẹgbẹ́ ilé sọ́tún, ẹgbẹ́ ilé sósì. Òkè Dami ó jẹ̀bi ní ọ̀nà báyìí, Portable ó jẹ̀bi ní ọ̀nà báyìí. Kì í ṣe pé ẹ kíní kan bàálàfin ṣe fẹ́ kíní ayé ẹ rí bó ṣe bẹ̀yẹn rẹ̀ jẹ́, ayé ẹ wo ló bàjẹ́? Ikú bàbá yèyé bẹ̀yẹn ẹ̀ jẹ́. Ẹjọ́ tó lọ lórí Dami, Dami nìkan.
Dámì tó yẹ pé òun ni number last pátápátá. Gbogbo àwọn ìyàwó Aláàfin yòókù do good náà. Dámì ló mọ ibi tó gbé rẹ̀ sí tí òfin lè do good. Ṣó ti yé yín? Ẹ má máa sọ àwọn ọ̀rọ̀ tí ò bá kùn gbé. Ẹ go straight to the point. When you guys are talking, ẹ sọ̀rọ̀ pẹ̀lú experience. Ó ti yé yín, kì í ṣe pé ẹ Aláàfin bàbá yẹn ṣe kí ni ẹ mọ ìyàwó tí bàbá ní ni. Tí bàbá yẹn bá ṣe mistake tó bá tẹ̀lé bàbá, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, mélòó nínú yín ló lè tọ́jú mẹ́ta? Kò sẹ́jọ́ lọ́wọ́ yín o. Dámì ló kó olókókó pọ̀rọ̀ wá, olóṣọwádọ̀ gẹ̀dẹ̀ tó rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀ tí gbogbo yín wá ń tì kabọ̀, tẹ́ ń gún, tẹ́ ń gún, tẹ́ ń gún, tẹ́ ń gún, tẹ́ ń gún. Tí ò bá sí Dámì, èyàn á máa bọ́ta because mo wá rò ó, mo jókòó, mo ní ẹ dúró náà. Ah, ṣáwọn eléyìí ti ń dúró de Aláàfin tẹ́lẹ̀ ni? Aláwọn kan sọ̀rọ̀ tí mo rí ọ̀jú sí mi, mi ìkànfẹ́ máa bá wọn takodo ọ̀rọ̀, torí mo ti pé olóyè Adéyẹmọ, torí ọmọ Sunday lèèyàn yẹn, mi ní dárúkọ ẹ̀, gbogbo ilẹ̀ mọ́. Olóyè dẹ̀ ní kí n máa wòran tẹ bódà yìí ní ààrẹ máa wòran báyìí. Ṣe àbúrò mi ni, mi ìdẹ́ ń kọ̀rọ̀ sí lẹ́nu. Bí Sunday Igboho ṣe ní ààrẹ, ẹ máa wò ó ti yín, ẹ máa wò ó ti yín. Bó ní kálukú bá fẹ́ ṣe lé ayé, gbogbo live show tá à ń ṣe yìí, ṣe é fẹ́ gbọ́, à ń ṣe lẹ́ẹ̀dọ́jọ́ ọ̀la ni, nítorí àwọn point kan máa jáde níjọ́ táwa náà bá kú. Barrister ló kú sìn, ó ní Barrister ò kú o. Ẹ kọ́kọ́ wo number one o. Àyìnlá Ọmọwúrà kú, ó ní Àyìnlá Ọmọwúrà kò kú o. Gbogbo àwọn olórin tó wà láyé sìn, gbogbo wa náà la máa táàpù kú wò. Kọ́lọ́ jẹ́ kí a pẹ́ láyé jù báyìí lọ. Tó bá di pé Ọlọ́run fà á náà láyè, a máa jókòó ta tí wà bíi 70, 75, àwa náà ò ní lè ṣe gbogbo eléyìí mọ́. Irú yẹn lẹ́kọ̀ọ́ máa pẹ́ pé bàbá wa Adé Almaroof, wọ́n ti ẹ̀ sọ ní nine ní 2002, 2004, nǹkan báyìí lẹ ṣe, àwọn ọ̀rọ̀ báyìí tẹ sọ́ngbà yẹn, tá a bá rántí àtúnsọ ipe àwọn ọ̀rọ̀ tá a sọ. Ẹ wá rí pé àwọn ọ̀rọ̀ tá a ti sọ sẹ́yìn yẹn a máa wá jẹyọ lọ́dọ̀ ọmọ tó kéré sí wa. Wàláyì, ìwọ tó rí ẹ gbóná, ẹ jẹ́ kó gbóná díẹ̀díẹ̀ bẹ́ẹ̀ náà o. Ó rí ẹ ò pé Yorùbá level wọ́n ti náà mú ẹ. Yusufu ó ní the place, ṣé òrìṣà ní Aláàfin ni ó dẹ Yusufu ẹ ó da bẹ́ẹ̀. Èmi máa láàkì fún yín tán. Lọ mú píṣọ bàbá ẹ wá. Tó bá mú píṣọ bàbá ẹ wá, táwa bá rí, ẹ má block ẹ o, ẹ má block ẹ o. Bọ̀bọ̀ tó pe ní Yusuf Ayọ̀, Ayọ̀ ẹ máa dìbànújẹ́ ni, torí tó bá ń sọ ọ̀rọ̀ igbá, ẹ máa sọ àwo. Tí ọmọ ìlú wo ni ẹ? Ta ni bàbá ẹ? Yusuf, who is your father? Tó bá jẹ́ ká mọ bàbá ẹ, àá fi story bàbá ẹ síta. Bó ṣe ń sọ nìyẹn, wọ́n á ní òrìṣà lálàáfin kò ṣe é rí fín, òrìṣà bí ààfin òní Aláàfin kò ṣe é rí fín. Kò sẹ́jọ́ lọ́wọ́ yín, ẹ̀yin ọmọ ọ̀ràn kíran. This guy Yusuf, tẹ́ bá lọ wò ó sì, ó lè jẹ́ nìkan tí ò tiẹ̀ jẹ́ nǹkan kan ni. You guys will just come online, ẹ máa type. Mo ti sọ fún yín pé tẹ́ bá máa wá sórí iṣu ààrẹ Almaroof, ẹ mọ nǹkan tẹ́ máa sọ. Tá a bá rí, a máa bú yín. Kò sẹ́jọ́ lọ́wọ́ tiẹ̀ náà. Ṣó ti yé? Mo rí yín. Ẹ wá jẹ́ kí n lọ síbẹ̀, mo tún lè padà. So ọ̀rọ̀ tó sọ nìyẹn. Then ẹ tún wá ń sọ ẹni ṣé bàbá ò ṣe provision lẹ̀ fún àwọn ìyàwó? Ẹ̀ ń ṣi èrè. Kò ṣe provision lẹ̀ fáwọn ìyàwó. Ṣé Dámì dúró? Àbẹ́ mọ̀ pé Dámì ti kúrò ńlé kó tó di pé bàbá kú? Àbẹ́ ẹ̀ gbọ́ lẹ́nu ẹ̀? Ṣé ẹ sán lórí? Bàbá kọ́lé fún gbogbo ìyàwó ẹ̀. Bàbá ikú bàbá yìí Aláàfin Yusufu, nǹkan tí bàbá ẹ̀ ò lè ṣe, bóyá ni bàbá ẹ̀ ní táyà tí wọ́n ń sọ̀rọ̀ pé sóríṣà ni, òrìṣà ni bàbá lọ́dọ̀ àwa ọmọ Ọ̀yọ́. Mò ń bọ̀ wá wo péjì ẹ̀, mò ń bọ̀ wá wo péjì ẹ̀, àgbé fọ́tò ẹ̀ síta, àwọn arírò èèyàn tó jẹ́ ìwọ Yusuf yìí. Ayọ̀ ò ní láti delete ẹ̀, òfilẹ̀ wọ́n máa rí bẹ́ẹ̀. Bàbá òun ṣòrìṣà bọ̀. Kí ni bàbá àti tiẹ̀ gbé ṣe nílẹ̀ Yorùbá? Bàbá ẹ̀, kí ló gbé ṣe nílẹ̀ Yorùbá? Kí tó máa sọ̀rọ̀ lọ, Dámì tẹ́yìn rí yẹn, bàbá Aláàfin, kò sí ìyàwó bàbá tí bàbá ò kọ́lé fún. Ẹgbẹ́nu òṣìṣàn, ẹ má máa sọ nǹkan tẹ́ ẹ bá mọ̀ nípa ikú bàbá yìí. Ẹ má máa sọ. You guys need to keep quiet. Anybody tó bá fẹ́ gbọ́rọ̀ Aláàfin, ẹ contact èmi. Mò ń gba private call, màá bá yín sọ̀rọ̀ lórí call tí mo fi ń ṣe show. Jo eléyìí tablet mo lò, gbogbo call mi rèé bí méjèèjì. Tẹ bá pè é sí, ó máa gbé, máa gbé bọ̀. Eléyìí ni show call, eléyìí ni personal call mi. Let me just tell you guys something. Ayọ̀ máa jẹ́ kó rí ẹ̀ máa pé don't just Yusuf má máa bẹ́ sínú page oní page. Bàbá kọ́ ilé fún gbogbo ìyàwó tí bàbá ní. Ìyàwó tí wọn bá kọ́lé fún wọn kó sọ. Dámì ò dúró gbalẹ̀ now. What are you guys just talking? Ó bímọ kò kánlẹ̀. Kò dẹ̀ sí ìyàwó bàbá tí kò lọ sílé ìwé.
Ẹ quote mi wrong kẹ́ tó máa sọ̀rọ̀. Mo máa ń sọ fún yín pé whenever you want to talk about Aláàfin, ẹ béèrè lọ́wọ́ àwa tá a jọmọ bíbí inú Ọ̀yọ́. Kò sí ìyàwó bàbá tí bàbá ò lọ school ṣe mọ̀dí. Bàbá yẹn ṣe pé nítorí tí n bá kú, education tí mo fún àwọn ọmọ yìí, wọ́n á máa gbádùn ẹ̀ ní ọjọ́ ọ̀la. Ẹ gbọ́ mi yé, bàbá yẹn ní bàbá ti mọ̀ wípé ṣé bàbá mọ̀ pé òun máa fẹ́ wọn dọjọ́ alẹ́ ni. Bàbá tó kú ní at the age of 80 something, bàbá dẹ̀ wà ní 70 tó ti ń fi àwọn ọmọ yẹn. Ṣé wàá fẹ́ gbẹ̀yìn onísọkúsọ? Kò sẹ́ni tó force Dámì wọlé o. Bàbá ò dẹ̀ force Dámì fẹ́. Mo gbọ́dọ̀ ní woman kan sọ̀rọ̀ pé wọ́n á gba nọ́mbà lọ́dọ̀. Irọ́ pátápátá ni gbogbo yín pa. Irọ́ pátápátá lẹ̀ ń pa. Bí Dámì ṣe wọnú ààfin, àmọ́ àmọ́ àní sọmọ́ tó ti yé yín. Ó ní nǹkan tí Dámì dé tó bá wọnú ààfin tó ti dé yín. Adésọjí kálí messenger lẹ́ ń pè sí o, ẹ pé WhatsApp call, àti pé mi ìfẹ́ gba call tó ti bá gba call mi ní ríṣò ìṣe. Ṣó ti yé yín? Bí Dámì ṣe wọnú ààfin, gbogbo ibi tẹ́ ẹ sọ yẹn, wọ́n lálàjà Badmus kan sọ igbá kan, gbogbo yín torí Ọlọ́run, èyí náà dẹ̀ lọ́mọbìnrin o, ẹ lọ́mọbìnrin o. Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ ń sọ, ẹ̀yin obìnrin, ẹ mọ̀ nǹkan tó máa ń bí mi nínú ọ̀rọ̀ ẹ̀yin obìnrin tí bá ti sọ̀rọ̀ yìí tó máa lọ síbi tí mo lọ. Ẹ mọ̀ nǹkan tó máa ń bí mi nínú àwọn obìnrin tó máa ń dá sọ̀rọ̀. Wà láìtàláì, ẹlòmíì ya police dog ju Dámì tá à ń sọ yìí lọ. Ẹlòmíì okó wọ̀ sí tó ń dó gan, irú Dámì yẹn ò lè dó kájẹ sọ pé Dámì lọ dó nídọ̀tí lóòótọ́. Àwọn míì ẹ̀ ń wo ojúlé sójúlé tẹ̀ ń dóko ọkọ rẹ yín, ẹ̀ ń wo ojúlé sójúlé tẹ̀ ń dóko yàrá kejì yín, nítorí ọkọ yóò lóòótọ́ ọlọ́tẹ̀ bá sáré wọ yàrá pápápá ó fi ṣe yín lórí 2000. Ẹ wá bọ́ sí online, ẹ bọ́ sórí TikTok, ẹ máa sọ nonsense nonsense, a máa jáde lẹ́nu yín. Àwọn òṣìṣẹ́ ní bẹ́ẹ̀ mi ṣe wà yìí, this is the last time tí máa sọ̀rọ̀ Portable. Àwọn fans mi tó ti ń tẹ̀lé mi for 10 years ọmọ wípé I don't go back, but tó bá jáde tó sọ̀rọ̀ àwa fún tán, but pé Portable ní fojú balẹ̀ ẹjọ́ yẹn, irọ́ ńlá ni. Ṣé wàá ráwọn yòókù náà tó sọ́tọ̀ wà Nàìjíríà tó ní ẹ̀yin bàbá bí ẹ̀yin bàbá ò ṣe rí kẹ́ jókòó jẹ́jẹ́ mú kọ, nítorí èèyàn tó jẹ́ tó súnmọ́ mi díẹ̀ ni mo ṣe ń ṣẹ́nu kù. Lóòrùn náà mo mọ̀ pálárí fín ni, kò dẹ̀ kò ní respect fẹ́ni kankan. Ẹni tó bá dẹ̀ lè send ẹ̀sìn mi ìjísòro, bọ̀ tó bá bọ́ ta fún mi lọ́tẹ̀ yìí, a máa wá àní bá pariwo. But proof tó níyẹn níbi tí ó ti ní bàbá ò ṣẹ̀yìn wọn dáadáa, tó jẹ́ pé òun ló ń bá bàbá 80 something years ló bá tó lé bàbá tó jáde tó lọ sí over 60 country in the whole world, lẹ́yìn ní kò ṣẹ̀yìn yín dáadáa. Tírú ẹ̀yin ẹlẹ́nu òṣì bọ́ta tẹ́ ẹ sọ pé ta ni bàbá, ta ni bàbá àti tiẹ̀ nílẹ̀ Nàìjíríà? Ẹ bá jẹ́ ká mọ̀ wọ́n náà. Ọlọ́run eléyìí ṣe pé bóyá èèyàn fẹ́ gba star, but èmi gẹ́gẹ́ bí ẹnìkan o tí mo jẹ́ president ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ Aláàfin, èmi ò ń gba nonsense. Èmi àtàwọn ìlú mi lè já o, bọ́tà ara àtàkùn bá dé ẹni pé ńgbà tí mo sọ̀rọ̀ kan against Ìbàdàn kíá mo ti sáré ọ̀rọ̀ tí mo dẹ̀ sọ òpọ̀ náà bọ́n torí àwọn kan ní kíni kan mo kàn ok ọmọ ìlú mi ni ó ní í sìn. Brọ́dà wa kan ló jáde níbí ẹ̀ kí ló ń jẹ́ bàbá Aládò, bàbá Aládò rèé, ọmọ Ìbàdàn ní bàbá Aládò. Àwọn tó jọmọ yọ Aláàfin kankan mi tí ì rí wọn o, àfi kan jókòó kan gbé bonù kan rojọ́ sọ̀rọ̀sọ̀rọ̀ wà nù wọn o. Àwọn eléyìí wà nù wọn tó yẹ kó ti mú ewì kó ti fi kókòbókòbó, kó ti fi kókòbókòbó Portable, kó mú ti dámì fún, kó jẹ́ kó yé wọn pé Aláàfin ò ṣe é rí fín. Wọ́n wà mẹ́wọ́n jókòó. Ìwọ tó dẹ̀ fẹ́ jáde, ó wà ń kọ̀rọ̀ yàrá, oléléwì ni ẹ́, ó wà ń ṣe léwì kọ̀rọ̀ yàrá, ó dẹ̀ ní talent, ó wà bìkan kí wọn náà fi boost rẹ̀ bí àwọn onífújì. Ẹni pé àwọn tí ògo tí glory wọn ti lọ, àwọn náà kọrin sìn. Ẹni báyẹn ni ikọ́ tó bá wọn yà mí lẹ́nu ní Nàìjíríà ni pé ẹni tó bá lo àwọn tó bá lo voice àwọn èèyàn, ẹni tẹ́ lo voice yẹn lè máa bú. Mo ní bọ̀bọ̀ kan náà ó ti bú Òbésèré pa, bó ṣe bú Òṣùpá náà nìyẹn. This same voice oní voice tẹ́ ẹ lò, òun náà lẹ́ tún máa padà wá fi búyàn yẹn. System ti tiẹ̀ dà. Ẹ wá gbọ́, ó possible kẹ́tìrì bàbá Aládùn, ó possible kẹ́tìrì ó jáde tán ni, bọ́ọ̀ yẹn jáde tán ni, ipe kí ló ṣẹlẹ̀, ó dà, ẹ wá gbọ́.
Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ bá mi share fídíò yìí kó kan bàbá Portable lára.
Kẹ́tìrì.
Ẹ share kó kan bàbá ẹ̀ lára. Wọ́n ní bú bàbá tiwa ká wá lajú lẹ́ka máa wò yín. Ẹ wo bàbá Portable, bàbá ń fagbó, ọmọ ń fagbó, àṣewérè wá di méjì lọ́dẹ̀dẹ̀. Bàbá fàkó láàyè, ọmọ yọ kóńdó.
Bàbá Portable, bàbá Amúgbó.
Mo jẹ́rìí ọmọ Ìbàdàn.
Ẹ kìlọ̀ fọ́mọ yín. Ọlọ́run ti ṣe tán tó fẹ́ ba ayọ̀ ẹ̀jẹ̀, Ọlọ́run fẹ́ pa Portable rẹ̀. Ẹ̀dẹ̀ ń wòran. Ògo ìdílé yín ó dẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀, ó fẹ́ wókùn. Portable ọmọ yín àtìyàwó ẹ̀ ń jà, ó lọ ń yọ ẹnu olórí burúkú sí family Aláàfin. So tí wà tìyàwó ẹ̀ bá ní issue nísìnyí, ò lè bá wí láì dárúkọ Aláàfin. Òun fa Aláàfin kọ́ bọ́dì. Aláàfin ò sí láyé wá, ó lọ́mọ láyé náà. Ọlọ́run fẹ́ ba tiẹ̀ jẹ́ ni. Ó pé rẹ́ celebrity, ó máa máa rìn káàkiri láàrin ìlú. Ìwọ tó jẹ́ pé ò sẹ̀yàn gan-an, à ń yọrìn ní.
Mo rí ẹmú ìdí ìṣítú ọmọ bá mi.
Wọ́n lọ yọ shit sínú family Aláàfin. Ṣé family Aláàfin ti wá kéré ńgbà tí bàbá yẹn ti lọ tán ni? Èwo ni tó ń bá yàwó ẹja tó ń sọ pé wọ́n máa ń lo Èkó, wọ́n máa ń lọ ṣe kínní? Bàbá Alálọ́mí, Ọlọ́run fẹ́ bà tẹ̀yìn àtọmọ yín jẹ́. Ẹ yẹ pé kẹ́ gbọ́nù ẹ̀. Ó lọ ń ta àwọn olórí burúkú sọmọ Ìbàdàn. Wọ́n ń ṣe lé pop. Ìwọ ló lẹ́sìpòṣọ, ìwọ ló lẹ́sìpòṣọ. Ìjẹ́ ìjẹ́ Èkó tẹ̀lé ránjúmọ́ yẹn náà, 6 months lẹ́ fi ń gbádùn Lẹ́kí, 6 months lẹ́ fi ń gbádùn banana.
Ló bá tán.
Tójò bá dé báyìí, ó máa kó gbogbo family lọ ni.
Queen Dami ti lóyún.
Ọlọ́wọ́ bá o. Ṣe rí, ẹ̀yin náà gbọ́rọ̀ yẹn. Ṣe rí ọ̀rọ̀ táládò sọ? Ẹni tó rí ẹ bá pé aládò ọmọ Ìbàdàn ni. Mo kàn fi kinní yẹn, mo fi bá ọmọ ìlú mi wí. Ah, tó dẹ̀ yẹ pé ọmọ Ọ̀yọ́ wọ́n ní tálẹ̀ǹtì láti sọ̀rọ̀. Ah, ọmọ Ọ̀yọ́, ẹ ó yẹ kẹ́ kọ́pì ẹ̀ láwọn àwọn ata tó dàgbà ní ẹ̀ka wá sọ ọmọ kéékèèké wa. Aládò ló jáde ló sọ̀rọ̀ yìí. Àwọn ọmọ ìlú bàbá tèmi wọn máa jókòó ní tí ò bá sí irú àwa ń sìn, wọ́n máa jẹ́ gbé ní. Àwọn Ọ̀yọ́ kọ̀ọ̀kan náà jáde o, mo gbé kùdùsì fún yín. Tẹ́ ẹ bá dẹ̀ ra àwọn obìnrin wa, wọ́n mọ bọ́ta, wọ́n mọ gbọ́n ọyàn, wọ́n mọ ọyàn tí ò sí bẹ́ẹ̀, wọ́n máa gbáyà sókè, wọ́n máa ṣe pẹ̀rẹ́rẹ́ àti ìdí tí ò sí bẹ́ẹ̀, wọ́n gbogbo wọn máa gbọ̀n ìdí tí ìdí oníke, wọ́n máa gbọ̀n dí òṣì. Wọ́n dẹ̀ nílé bọ́ta kan defend bàbá wọn dẹ̀ gbọ́. Ẹ mọ̀ pé ńgbà míì kò ṣe dandan. Ẹ bàbá yín kíní kan ṣé ń lé bí ni ìyẹn náà bá yín sọ, ẹ lọ sọ lọ́jà. Táyé kọ́ rẹ̀ sí ti sọ fún yín pé kẹ́ lọ sọ lọ́jà. Mo wá dó lórí ẹ̀. Ẹ wá jẹ́ ká bọ́ sórí show tí mo ní mo fẹ́ ṣe níjọ́ Saturday. Ẹ jẹ́ ẹjọ́ tó lọ, ẹ má kó lórí show yìí, ẹ bá mi ṣe ẹ. Eléyìí láàrin èmi àti yín ló jọ bá wí. Ẹ̀yin ọkùnrin, ibi gangan ni point mi tí mo fẹ́ ṣe, mo fẹ́ calm down ni. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ níyàwó ńlé, most especially àwa tá a wà l'Amẹ́ríkà, ọkọ ń ṣiṣẹ́, ìyàwó ń ṣiṣẹ́. Iṣẹ́ tá a jọ ń ṣe yìí, a jọ ń sanwó ilé ni o, a jọ ń sanwó àwọn bill kọ̀ọ̀kan ni o. Tọkọ bá sanwó ilé, àwọn bill kan wà nílé tó jẹ́ pé agbára ìyàwó gan ò ká, tágbára ọkọ ò ká, ìyàwó yẹn máa help ẹ. Nígbà míì tó wọlé bá fẹ́ mẹ́ ẹ, ìyàwó ẹ ní ẹ̀tọ́ láti help ẹ. Àwa méjèèjì ló bá wí o. Ẹ bá mi ṣe àkíní yìí o. Ọ̀rọ̀ tí mo wá sọ yìí kò ń sọ̀rọ̀ lóyìnbó nìkan o, ọ̀rọ̀ gbogbo the whole ìlú tá a jẹ́ ọmọ Yorùbá, tá a jọ ń sọ èdè abínibí. Kí ló dé tó jẹ́ pé a fẹ́ fi wàhálà pa àwọn ìyàwó wa? Lóòótọ́ àwọn ọkùnrin la kọ́kọ́ ń kú. Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin obìnrin gan fẹ́ fi wàhálà pa ọkọ yín? Ìyẹn gangan ẹ jẹ́ ká dúró lórí ẹ̀. Alákọ̀ọ́kọ́, ìwọ ọkùnrin tó bá wà nílé, ẹ jẹ́ kí kọ́kọ́ lọ sí tìlú òyìnbó. Ó ní ọkọ, gbà tó ní ọkọ, I mean yes, tó ìwọ obìnrin tó wà tó lọ́kọ, ó lọ bí iṣẹ́, kó o tó lọ ó ti sebẹ̀ sílẹ̀. Ṣe é fẹ́ gbọ́? Níbi tí àwọn ọkùnrin kan ya ẹ̀ka sí nílùú òyìnbó, wọn ò lè gbé omi kaná. Ọlọ́run fi búra, omi lásán báyìí. Àwọn ìwà òṣì, àwọn ìwà èmi ni mo nílùú tá a lò ní Nàìjíríà yẹn, ẹ má gbé wá bí tó bá ṣe dé, o máa tẹ́ o. Bí ṣe jó dídí ààrẹ yìí tó bá dùn mọ́ mi gbà mí báyìí, tèmi bá fẹ́ ṣe, ìyàwó mi mọ̀, mo lè wo ikán náà mi báyìí, kí ní ó dà pé ìdọ̀tí díẹ̀ díẹ̀ bọ́ síbẹ̀ báyìí, màá kàn wọnú kitchen ni. Tí n bá bá bọ́ bíi mẹ́fà bíi mélòó ń bẹ̀, máa fọ abọ́ yẹn. Gbogbo ẹnu mo fi sọ. Èmi ń ṣe ọbẹ̀ nínú ilé, màá ṣe ọbẹ̀ fúnra mi. Bọ̀ kí ló dé tó jẹ́ pé àwọn ọkùnrin wọn ò ready láti ran ìyàwó wọn lọ́wọ́ for anything? Ọkùnrin míì máa wà ní off day, you will see that àwọn èèyàn ẹ ṣe ti rí pé àwọn èèyàn wa wọ́n like violet gan o, nǹkan bí èpè bí ebú. Nígbà tó di pa ń sọ̀rọ̀ gidi sìn, Bíi 50 ló ti kúrò lórí iṣẹ́ òsìn. Ṣẹ́ni nǹkan tí mò ń sọ? Àní bí ìjà, nǹkan bí ìjà, bí ìjà, bí ìjà. Tí bá tún continue lórí ọ̀rọ̀ Portable ṣe, wọ́n máa tún padà. Àti sọ̀rọ̀ tó lè pé wọn o. Ọ̀rọ̀ tí mo sọ síwájú yẹn, kò sí ẹgbọ́n kankan tẹ́ fẹ́ rí mú bẹ́ẹ̀ o. Bòyí tẹ́ ẹ máa rọ́gbọ́n mú, wọ́n ti sá lọ. Àmọ́ máa sọ. Kí ló dé ẹ̀yin obìnrin tẹ́ bá wà bí ẹ ṣí àkíní ìkáwọn daddy yín re? Torí ẹ̀ pọ̀ jù wá lọ already náà. Tẹ́yìn obìnrin bá ti ṣe, àwọn daddy yín máa rí i pé wàá lọ gbọ́ nǹkan tá a rẹ̀ wí. Bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ sọ fún ẹ, kàn send ẹ̀ sí ẹni kó lọ wò láti time kan sí time kan. Ẹ jọ, kí ló dé tó yẹ pé tíyàwó yín bá lọ fi iṣẹ́, méjèèjì ni máa kó pọ̀ o. Ìyàwó yín ti ṣe bẹ̀ sílé o, kódà ó ti ṣe wédú gan. Ọmọ yẹn dẹ̀ lọ fi iṣẹ́, ìwọ wá off, ó wà ń lé. Ẹ̀bà lásán, obìnrin mi ò mọ̀ tẹ̀ o, ọkùnrin mi ò mọ̀ tẹ̀ o. Ẹ̀bà, ọkùnrin mi kò lè gbé omi kaná, ọkùnrin mi ò lè ṣe rice, ó máa jóná. Kódà tóbìnrin tí ọkùnrin mi bá gbé omi kaná báyìí, omi yẹn máa jóná, á ti gbàgbé torí kò mọ́ lára. Ṣó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká ranra wa lọ́wọ́. Tẹ́ bá wo gbogbo show tẹ́mi máa ń lọ lórí TikTok, tó bá ti ń sọ̀rọ̀ gbéyàwó, máa sọ bọ̀. Tá a bá sọ náà, àwọn tó sì tún máa bú ẹ, wọ́n máa tún bú ẹ wálé yìí lẹ gbà bẹ́ẹ̀. Àwọn òkèrè tó ti yé yín. Tó bá di January 1st nsìn, ẹ̀ tún mọ ọjọ́ orí mi. Kí ni mo fẹ́ fọjọ́ orí pamọ́ fún? Kí ni mo ọ̀pọ̀lọpọ̀ ló ń wò mí bíbá ló jù mí lọ. Ọ̀pọ̀lọpọ̀ ló wà lórí bíi tó jù mí lọ. Ọ̀pọ̀lọpọ̀ ní mi ń ṣẹgbẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ àwọn àbúrò. Ọ̀pọ̀lọpọ̀ ló jọ́ mọ́. Mọ́sí àwọn èèyàn wá lù yìí sìn, tó bá ti ń bọ̀ báyìí, tó bá ti jẹ́ pé sáfítíkẹ́ẹ̀tì ẹgbẹ́ bàbá wọn náà fi wọlé, yí àyẹn náà máa claim tó máa fi kú. Àṣà àtìlẹ́yìn tó jẹ́ pé kódà ẹni tó jábúrò ìyá ẹ̀ gan tó bí 1972, àbúrò ìyá ẹ̀ ni o, ọmọ tí woman yẹn bí, ó dẹ̀ ń claim pé wọ́n bí òun ní 1976. Ó dẹ̀ fi 76 yẹn, ó dẹ̀ fi ń prove ara ẹ̀ dọ̀la lọ nílùú òyìnbó tó lọ. Ẹ̀gbọ́n Yorùbá yẹn, ẹ tó tẹ̀lé ìyá ẹ̀, wọ́n bí 1972. Ọmọ tí ẹ̀gbọ́n ẹ̀ wá bí, ó dẹ̀ ń claim pé I was born in 1976. Ọmọ tó bí lójú ẹ̀ tí tó jẹ́ pé àbúrò yẹ̀ gan, ó ti ṣọmọge tó ti pé 20 years kó tó bí ẹ. Èyí náà ìwúrú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣé rí, ká má máa ran òbí, ká má máa ran àwọn ìyàwó wa lọ́wọ́ yẹn, nǹkan tó burú jáà ni o. Ẹ̀yin ọmọ èṣù, ẹ ti sá lọ. Tí bá tún bẹ̀rẹ̀ sí ní ṣe pé sí ní fẹ́ máa sọ̀rọ̀ ṣàzú àbọ̀rọ̀ tó gbóná, ẹ máa tún rọ́ wá. Ẹ̀yin ọmọ Yorùbá, Ọlọ́run á jẹ́ gbádùn. Wà láìtàláì, kò sí gbádùn kankan nínú ilẹ̀ Yorùbá. Mo rí i pé tó bá ti jẹ́ pé wọ́n ń ṣépè, tí bá bẹ̀rẹ̀ sí ní máa bu èpè ńláńláńláńláńlá tí mo fi ń bù wọ́n, ẹ máa ráwọn. Ẹ wo 250, ó ti di 175. Àmọ́ àwa máa sọ tiwa, ẹ fẹ́ ẹ kọ̀, a máa sọ. Kí ló dé tó lè ràn ìyàwó ẹ lọ́wọ́? Ẹ wá ní márèjì dàrú ní ọdún 5. Nígbà tí ìyàwó tó bá ti rí pé o ti fẹ́ fìtì náà tí ayé òun, o ti fẹ́ báyé òun jẹ́, mọ̀nàká, ó máa là, ó máa sá lọ. Adéyẹmí Crown, wàláì, ó máa sá lọ. Ìgbà táwọn sọ̀rọ̀ tó le, tọ̀rọ̀ gbóná, a wà ní 250, 260, in short 272. Ẹ wo 270 ti di over 100 people ló ti já kúrò ńbẹ̀. Nǹkan tẹ́ bá fi mọ̀ yí pé àwọn èèyàn wọ́n like wàhálà nìyẹn. Àwọn èèyàn ò like ọ̀rọ̀ wípé kẹ́ ẹ sọ̀rọ̀ tùnú fáwọn èèyàn, kó ní kálukú bọ́ síbẹ̀. Ṣẹlẹ̀ mọ̀ pé mi ìbá ṣe ṣò kéèyàn márùn wò, èmi mọ̀ pé lẹ́yìn ṣò yìí àwọn èèyàn máa ṣe ẹ̀, oníkálukú máa gbọ́. Fún ìyàwó ẹ ní ìsinmi, fún ọkọ ẹ ní ìsinmi. Báwo ni ìyàwó ẹ ṣe máa ṣiṣẹ́ tí wọ́n máa wà ń lé, tó máa wá sọ wípé ìyàwó tó dé tó ti rẹ̀, ìyàwó yẹn gangan ló fẹ́ kó jókòó, kó ṣẹ̀tún wá tẹ̀bà fún ẹ? Ẹ̀yin náà wò, ẹ wá mọ wọ́ọ̀sì náà rí o. Obìnrin tó ti lọ ṣe bí 10 hours tó dé ni wọ́n máa dúró. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan mo máa ń ṣe o, wàláì. Ìgbà tí wọ́n á rí pé àkíní èmi ò tí ẹ̀ ń kà kún alájà ló ti rẹ̀ mí nà àwọn alájì, ó mọ̀ pé ó rẹ̀ mí, màní má bínú. One thing about my own alájà tèmi, tó bá alájà gbogbo ilẹ̀ tiẹ̀ mọ̀ náà, tó bá ní kọ́ chúṣe obìnrin, máa mú number one. Tí nǹkan mi bá tún wà before one ni òní máa kọ́kọ́ mú lórí oúnjẹ. Ah, obìnrin tí ó bá fẹ́rù èmi, tí ó bá ti lè sóúnjẹ, mi lè dúró lé ẹ̀. Òun kan máa ń sọ alo máa sapá tó ìjọ méjì tí ó bá ti rí òkèlè, kó rí àmàlà, àbí kí n jẹ sẹ̀mó, kí n jẹ yán, mi ní balance. Àwọn òde jù báyìí lọ.
Ẹ wò ó re àsanra. Gbogbo ọmọ mi, oúnjẹ Nàìjíríà náà ń jẹ. Wọn ò jókòó jẹ pizza, kan máa jẹ ẹlẹ́dẹ̀, kan máa jẹ chicken lágbàǹgbàǹgbà, ẹ̀kẹ́ á wá wú, ọrùn á wá wú. Ẹ wá nílé control ọmọ yín mọ́. Níbo lẹ fi yẹn sí? Níbo lẹ fi wá Nàìjíríà wá sí? Wá ìdáyé fẹ́ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa ń lo ìbá àti báyé àwọn ọmọ wa gan jẹ́ gan. Ẹ tó bá bá wí kó mu dání. Tẹ́mi bá ti ń sọ̀rọ̀, tí bá sọ̀rọ̀ báyìí, kì í ṣe pé mo báyọ̀ kọ́ wí, but ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló máa bá wí. Ọ̀pọ̀lọpọ̀ ń sìn nílùú òyìnbó, wọn ò fẹ́ kọ́ mọ́ sọ Yorùbá rárá. Bẹ́ẹ̀ ni, báwo ni ìyàwó ẹ̀ ṣe máa wá jáde tó máa dé tó ò nílò ìrànlọ́wọ́? Ẹ̀bà lásán ẹlòmíì ò mọ̀ tẹ̀. Bí ṣe wà, ó lójú nǹkan tí mi ì mọ̀ ṣe nínú oúnjẹ, ó lójú nǹkan kan tí mo lè ní mi ì mọ̀ ṣe dáadáa. Òun ni kéèyàn ṣe irú àpọ̀n yẹn ṣe alájà mọ̀ pé mi gùdù ẹ̀. Mo lè ṣẹ̀gúsí, mo lè ṣe bẹ̀ẹ̀fọ́, mo lè ṣe wédú, mo lè ṣe ńlá, mo lè ro mọ̀là, mo lè ro yán, mo lè ro sẹ̀mó, mo lè tẹ̀bà. Kò sí nǹkan tí mi lè ṣe. Ẹ mọ̀ kan tó fà á? Nítorí pé gbogbo yín ti mọ̀, ọmọ ìyá alámọ̀là lèmi. Mo dẹ̀ fojú sí ọ̀pọ̀lọpọ̀ ni mo tún rí tí àwọn mi ń ṣe lójú mi, tèmi náà kọ́. Ẹ má jẹ́ ká ní àwọn ìyàwó wa lára. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ìwọ tó bá fẹ́ kóbìnrin pẹ́ ń lé, ẹ má ní lára. Lẹ́yìn tó bá dá láàmú tó ti lọ ṣe 10 hours yẹn, mò ń bọ̀, ẹ̀yin obìnrin, ẹ má ìdùnnú o, torí mò ń bọ̀ lọ́dọ̀ yín o. Lẹ́yìn obìnrin tó bá ti lọ ṣe 10 hours tó dé, ìgbà ẹ ló máa ní kó wá dáná fún ẹ. Ọmọbìnrin má ti, ó lè má ti jókòó 30 minutes, ọkùnrin máa ti complain, ṣé mi ní jẹun ni? Ṣé mi ní ṣe kán ni? Ó dẹ̀ wálé látàárọ̀, ó wàá rí nǹkan tó o lè jẹ, kó tiẹ̀ jẹ kókó, má tiẹ̀ sọ̀rọ̀ oúnjẹ rárá, kó wo bóyá lè yìí tó bá tiẹ̀ sinmi 2 hours àbí 3 hours, bóyá mú nǹkan ṣe. Wàláhì, ìyàwó mi kò rẹ́ débi oúnjẹ rí o. Nígbà kan mo máa ń bínú ẹ̀ ní, "Aláàjì, tó o bá fi mí lọ́kàn balẹ̀, mo ò ní ṣe nǹkan tó pè mí." Ẹnu kọ́ tó bá ṣe, kì í ṣe pé ó toró wà lórí bíi every one of you tẹ wà lórí péjì ajé Àjọkẹ́ Yẹ̀kínì, èyí náà rí pé oúnjẹ ni àṣàṣàrò mi ìmàṣàrò sí. Mo dẹ̀ lè sí, mo lè sí, but mi sí rí. So we just have to, ẹ mọ̀, we are aláti ràn ara wa lọ́wọ́. Ẹlòmíà wo, ọmọ kékeré ni mí lóòótọ́, mi tí pé 60 ò bọ̀dẹ̀ mi náà ní few years láti pé 60, but nǹkan tó lè mú mi, did you think the ẹ ṣe lérò pé marriage perfect ni? Ọ̀pọ̀lọpọ̀ wa la máa ní àwọn obìnrin náà wọn làwọn ò fẹ́ báyìí ọkọ àwọn lé. Ṣe rò pé marriage perfect ni? We are about 33 years now, still counting. So what are we talking about? Ẹ bá ní ẹ àgọ́mọdán, ẹ bá fi ìgbésẹ̀ ìgbéyàwó gba tiyín, ìgbéyàwó gba tiyín wo ló yàtọ̀? Àwọn tó jẹ́ set mi tíyàwó ti lọ́lé wọn, tọkọ ti lọ òpọ̀ ni, nítorí pé a lè dúró. Ẹ̀yin kọ̀ọ̀kan máa dúró pé tọkọ ò bá lówó lọ́wọ́ ò lè fẹ́. Ẹ sọ ṣe bẹ́ẹ̀. Ẹ máa ní tí bàbá Yorùbá wà pátó ẹ lè fẹ́. Kí ló dé tẹ̀ ń ṣe yẹn? Ibì kan nìyẹn ti ń bẹ̀rẹ̀. Mo gun kẹ̀kẹ́ lọ lé ìyàwó mi. Ẹ jọ, kí ni mi lè gùn nísìn? Èmi mo lówó mi, tí bá fẹ́ ra Rolls Royce, wọ́n máa gbé fún mi, máa tẹ síta. Tí bá ti lówó tí mo lè máa san lóṣù, wọn níyàn lára ń lo òyìnbó. If our system can be like that, ó lágbára, ó lè sá lọ with your social security. Kò síbi tó fẹ́ sá lọ. Tó o bá ti sanwó mọ́tò ẹ, ó pẹ́ jù, tó bá ti ń jẹ oṣù 2 3 báyìí, efele tẹ bá ń gbọ́ efele, ó kàn máa jí láàárọ̀ ní wàá rí pé ò rí mọ́tò. Wọn ò ní bẹ́ẹ̀ rojọ́. Àwọn tó yẹ pé bóyá spare key ni o, àbí wọ́n tẹ̀ tí ní tó tọ̀ tó máa wá gbé. Tó bá ti dé ọ́fíìsì, tó bá ti tẹ kọ̀ǹpútà báyìí, ilẹ̀kùn máa ṣí pàrà lọ́wọ́ kan ni. Kò tí ẹ ṣe àwọn mọ́tò 2020, 21, 22. Kódà kó gba mọ́tò 2007, kó máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀. Tó bá ṣe wèrè, wọ́n bọ̀ wá gbé ni. Wọn ò ní lára ilé rè, wàá san mọ́gẹ́jì ẹni kó tó di pé wọ́n máa lé ẹ jáde nínú mọ́gẹ́jì ilé tó ń sọ gan o, wàá fẹ̀jẹ̀ tóṣù 3, wọ́n tiẹ̀ nílé ẹ jáde. Tó bá ti lè mọ bó ṣe lè consolidate kíní ẹ̀ tó tún, ó kàn máa ṣe rìfà náà, wàá tún tún bẹ̀rẹ̀ ni. Bọ̀ kí ló dé? Slow connection. Okay, who is this princess? Are you talking to me? Eléyìí ní mo ti rí pé àwọn wèrè, àwọn wèrè ni tẹ́ẹ̀ ti rí picture ẹ̀. Ẹ̀ ó lọ́dẹ̀ ní mi pé mo sọ̀rọ̀ bí mugun because sórí princess number one náà, mo fẹ́ kó gbọ́ kí tó block ẹ. Tó bá yẹ pé mi ló ń bá wí sórí, nítorí pé ẹ máa gbọ́ ẹ fílẹ̀, ẹ jẹ́ ń fún ní ọ̀rọ̀ kí tó block ẹ. Sórí princess, sórí nítorí pé bàbá ò ṣe dáadáa nínú ilé ìyá aláìyá tó bí ẹ ni wọ́n ṣe bọ́ọ̀tà tó lọ́dẹ̀ ní bó bá jẹ̀dọ́kùnrin náà, torí mo ti rí pé fake profile ni. Ṣe ríru yín, Irú yín wọ́n máa ń fipá gba yín síta ni. Ṣé torí mo ní mò ń ṣe bẹ́ẹ̀ ló ṣe pè mí lọ́dẹ̀? Orí ẹ̀ ti dàrú, èmi di lé mi mú ni. Ìyàwó kan dẹ̀ ló bímọ fún mi. Àwọn ọmọ mi dẹ̀ ti márì tán, kódà àwọn lówó ju bàbá ẹ lọ. Sọ̀rọ̀ tẹ ò lè disturb àwa. Ṣé ń gbọ́ mi? Mò ń padà bọ̀ wá block ẹ̀. Ó lè mi talk like mugun. Ẹ ti rí àwọn onífẹ́ profile. Ó lè jọ lórí ibú yọ lórí ibú ọmọ àbí ìpa abẹ́ yẹn ni. Wọn ò lè ṣe kọ́ máa wàá wo ṣó wà. Mo ti block ẹ̀, wọn ò lè ṣe. Ara máa ń ni wọ́n ni. Àtàwọn ìyá wọn, wọ́n máa mú face kínní fake profile. Ìmí inú wọn máa jókòó, máa kò ní kò lè ṣe oúnjẹ jẹ. Wọ́n á fẹ́ obìnrin míì sílé bá máa ní kọ́ ọkọ ẹ̀ ọ́dẹ̀ oúnjẹ. Àwa wá ń sọ̀rọ̀ pẹ̀lú mi lọ́dẹ̀ oníyẹ̀yẹ́ ni ẹ̀ dey play. Ṣé ń gbọ́ mi? Ràn ọkọ ẹ lọ́wọ́, ràn ìyàwó ẹ lọ́wọ́. Nǹkan tó ń jẹ́ kí ìgbéyàwó rìn jìnnà nìyẹn. Ìgbéyàwó is not just like ẹ mò ń fẹ́ ẹlòmíì máa rò pé dídó nìkan lọ̀rọ̀ gbéyàwó. Ah, ìgbéyàwó máa ń ṣe kèrémì. Wàá jẹ ìgbà tíjẹ ìgbárùn, kò dìgbà tó bá gbá ẹ létí o. Wàá jẹ ìgbárùn mọ́ ìyá ń gbà míì. Tẹ máa jókòó. Mo ti sọ story tèmi. Ṣébi tèmi àtìyàwó mi bára wa dé? Ta ló lè wo, ta ló lè kó sínú, ta ló lè kó sáàárín èmi àtìyàwó tèmi? Bó ṣe lóògùn kò lè jẹ́. Bẹ́ẹ̀ ni mo gun kẹ̀kẹ́, kẹ̀kẹ́ ni mo sọ, rálì láyé rálì. Ẹ̀gbọ́n ẹlòmíì ò rówó rà, táwa tó rówó rà. Mo gun kẹ̀kẹ́ lọ lé ìyàwó mi lẹ́yìn. Ah, Ọlọ́run ọba, mo dúpẹ́ lọ́wọ́ ẹ lọ́hùn. Kí ni déètì ní 15? Ìwọ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Gbogbo ìwọ tó o bá dúpẹ́, ìwọ náà sọ pé o dúpẹ́ ibi tó wà. Brọ́dà mi, kò dìgbà tó o bá lówó rẹpẹtẹ kí ìgbéyàwó tó dúró.